Gẹ́gẹ́ bí ìwà àti ìṣe wọn, nítorí pé wọn wá náà ní kóòtù tó kọjá, ṣùgbọ́n àtàwọn lólobó tí olóyìnbó ń pè ní service, àtàwọn lólobó pé ẹjọ́ yìí ń bọ̀ lẹ́nu. Ṣùgbọ́n problem tá a wá ní ni pé torí pé public holiday pọ̀, ọjọ́ 2 péré ni wọ́n ní gẹ́gẹ́ bí nǹkan tí ilé ẹjọ́ sọ. That is to say pé 2 days ago làtàwọn ní olùgbọ́ pé case yìí wà níbí. Wọ́n dẹ̀ wò ó pé Àbújá ni wọ́n wà, ó dẹ̀ jìnnà sí Adó Èkìtì. Adájọ́ yìí, adájọ́ kóòtù yìí dẹ̀ ní ó ní láti ṣe ìdájọ́ òdodo tá a pè ní justice to all parties, no matter whose horse is God. So gbogbo èèyàn ló wà entitled sí justice, and justice tó ṣe fún wọn ni pé fair hearing, under the principle of fair hearing, ni pé ọjọ́ 7 jìnnà jù kọ́nsáfọ̀yà kó dẹ̀ wá láti Adó Èkìtì, àmì tó wà láti Àbújá wá sí Adó Èkìtì, láti mọ̀ wípé àjẹ ìwọlé láti inú ọdún gbọ́rọ̀ ni. So adájọ́ wa sọ pé ká fún wọn ní àyè díẹ̀ sí. Wọ́n wá gbé ẹjọ́ yìí sí 20 ọjọ́ oṣù karùn-ún nínú ọdún tí a wà yìí. That is to say pé Friday ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n gbé ẹjọ́ sí. So wọ́n dẹ̀ ní ká fún wọn ní ìwé, ká tún ta wọn lólobó pé ẹjọ́ yìí ó máa wáyé ní ọjọ́ tí a sọ yìí. So adẹ̀wá sọ fún ilé ẹjọ́ wípé ṣé wọ́n mọ̀ wípé àwọn tó wá pe ẹjọ́ yìí nítorí ìbò tá a fẹ́ dì lẹ́kìtì wọ́n ti pe ẹjọ́ yìí? Adájọ́ ní bẹ́ẹ̀ ni, àwọn ti ka ìwé ẹjọ́ yìí, wọ́n dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n ìkan tó wọ́n fẹ́ fi dá wa lójú ni pé tí ẹjọ́ bá ti wà ní ilé ẹjọ́, kò yẹ kẹ́nikẹ́ni kó gbé ìgbésẹ̀ láti tako nǹkan tí wọ́n ń béèrè nínú ilé ẹjọ́ yẹn, pé tá a bá tẹ̀ parí case yìí kó tó di pé a ṣe election yẹn, tá a ṣe ìdìbò yẹn, tá a bá wá tó bá ṣe ìdìbò yẹn, tí case bá wá parí, tí adájọ́ yìí bá rí pé ẹjọ́ wa ṣàre, automatically gbogbo nǹkan tí wọ́n ṣe
Òfo ló máa já sí.
Òfútù fẹ̀tẹ̀ ló máa já sí, gbogbo yẹn láti collapse ni. So nǹkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ní lẹ́nu nìyí.
Bàbá wa, ẹ̀rù ń bà gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ nípa orílẹ̀-èdè wa yìí. A bọ̀wọ̀ fún òfin. Ìjẹ́ ẹ rò pé wọ́n máa bọ̀wọ̀ fún òfin even tí òfin yìí bá favour wa?
Well, àìgbọ́ tá a mọ̀ ní pé ilé ẹjọ́ is the last hope of the common man, last hope of the common man. Ibẹ̀ la wà yìí. So a dẹ̀ ti dé ilé ẹjọ́ níbí. So èmi ò dẹ̀ fẹ́ speculate nǹkan tí ibi tí a ò tí ì dé. So ẹ jẹ́ ká dúró dìgbà tí lágbára Ọlọ́run tí ilé ẹjọ́ yìí bá dá wa láre, ká wá wò bóyá wọ́n máa tẹ̀lé tàbí wọ́n ní tẹ̀lé. They will know the next step to take.
Ṣeun sọ. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Ṣẹ́rájú èrò tí wọ́n wá fún Yorùbá Nation.
Out from court now. Yorùbá Nation, no going back.
So ẹ̀yin ìyá wa, kí ni nǹkan tí ẹ rí lórí ọ̀rọ̀ nǹkan tí àwọn adájọ́ sọ?
Inú wa dùn pẹ̀lú nǹkan tí adájọ́ sọ. So on the 20 tí wọ́n fi dájọ́ sí, Ọlọ́run á dá gbogbo wa sí lágbára Ọlọ́run. A máa péjú pésẹ̀ síbí báyìí ní on the 20 yẹn. Ikú ò ní pẹ́ nìkankan wa, kò dẹ̀ nípa lọ́ọ̀yà wa náà, torí pé ìdájọ́ òdodo òun la fẹ́ lẹ́kìtì. Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́, Ọlọ́run á tì wá lẹ́yìn.
So kí ni àrọwà lẹ fẹ́ gbà fáwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa lórí tó ṣì ń wò pé ṣé nǹkan táwọn ẹni yìí ń ṣe yìí, ṣé ó máa bọ́ sí i àbí kò ní bọ́ sí i, tọ́tẹ̀ tún bẹ̀rù fún àwọn tẹ̀fẹ́ join Yorùbá Nation, àbí táwọn ẹlòmíín tún rò pé àbí àwọn tí ó kàwé, àbáwọn kan tó pera wọn ní èdè wo lọ́tẹ̀ ló ń gbà kan tó láwọn tí ó kàwé kinní kan, wọn láwọn quack, tó láwọn quack ló wà ní kinní. Mo dẹ̀ wọ́n dà pé how come tí quack máa wá sí Federal High Court tó dẹ̀ lè sue federal government? So kí ni ẹ̀yin lè bá wa sọ fún àwọn èèyàn wa?
Nǹkan tí a máa tẹ́mi máa bá wọn sọ, àwọn ọ̀dọ́, ni pé kí wọ́n fọkàn balẹ̀. Yorùbá Nation ti dúró. Fáfàní àwọn tí wọ́n fẹ́ darapọ̀ tẹ́rù ń bà wípé bóyá àbí àní gbà, ẹ fọkàn balẹ̀, a máa gbà, á ti gbà. Ilẹ̀ ìlérí wa là ń wò lọ́ọ̀kan yìí, a máa tó débẹ̀ láṣẹ Èdùmàrè. Ṣó ti yé? Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn kan quack. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ wípé èdè òyìnbó tá à ń sọ yìí kò ń ṣèdè ilẹ̀ bàbá wa. Èdè àjèjì tó gbé wá fún wa ni wọ́n wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni.
Ìwọ tó bá gbọ́ Yorùbá tí Yorùbá yẹn dúró déédéé tó fẹsẹ̀ rinlẹ̀, dúró lórí Yorùbá yẹn, ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Ọmọ àlè ló ń sọ dóò wọ́n ti gbé wá, a dẹ̀ ti gbà á, tó ti yé. Ṣùgbọ́n ní ìsìn ojú wa ti là, a ti gbọ́n wípé búrẹ́dì náà wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ máa bọ̀.
Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ bàbá wa ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ ṣe kí ni, ká jọ defend ilẹ̀ wa. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé lady Iron Lady, ẹ̀yà mi, ẹ ṣé, ẹ kú akú èní.
Ẹ má bẹ̀rù, ẹ má
Ìgbọ̀nràn wo lẹ ní fún àwọn ọmọ Yorùbá pátápátá ní tílé tó tó ń wò wá?
Gbogbo ẹ̀yin brother wa, sister wa, ẹ jẹ́ ká pàdé níbí báyìí ní court ní on the 20 ní Adó Èkìtì.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ ká máa bẹ̀rù.
Ẹ má jẹ́ ká bẹ̀rù, wàhálà.
Bíbà táwa ń bà ló jẹ́ kí
Ẹ kí message yín síta kọ́ọ̀tù next ìgbẹ́jọ́ tó máa ṣẹlẹ̀, which is on the 17 ní Òṣogbo.
Gba ilẹ̀ bàbá wa. Tí a bá dákẹ́, tá a bá fọwọ́ lẹ́rán, àwọn people yìí máa ṣe kí ni, wọ́n máa jẹ lọ. So tá a bá dìde, tí gbogbo wa bá dìde, ọmọdé àtàgbàlagbà, ẹ jẹ́ ká mú májẹ̀mú búburú kúrò ní ilẹ̀ Yorùbá wípé ọmọ ọkọ ni wá, a ò kì í ṣe ọmọ àlè. Kò yẹ ká ti ẹsẹ̀ bọ
16, 16. Ká tún máa parí òtútù.
Ká wá máa kígbe òtútù. Ọmọdé àti àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣe kí ni, ká jọ sowọ́pọ̀. Ẹ jẹ́ a sọ́ra wa di ọ̀kan ṣoṣo.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ wà ní ìlú òyìnbó káàkiri, tẹ́ ẹ ràn wá lọ́wọ́.
20, ẹ parapọ̀, ẹ jẹ́ ká ti pọ̀ ju
Ipá ò ní fún yín o, àṣírí yín á máa bò, wọn ní rùkú yín wálé o.
Ẹ jẹ́ ká jọ parapọ̀,
Láṣẹ Èdùmàrè, ẹ máa kéré ọ̀hún yẹn, máa kó wálé torí pé àwọn àgbà sọ pé ilé làbọ̀ sí ní oko. A mọ̀ wípé nítorí pé ìfún ayín mọ̀ wípé nígbà tẹ́ bá ṣe tán lọ́hùn yẹn, ibi báyìí náà lè padà bọ̀ lórí gbogbo tẹ́ ń ṣe yẹn. Lágbára Ọlọ́run, wọn ní rùkú yín wálé. A dúpẹ́ lọ́wọ́ yín gan, a dúpẹ́ gan, inú wa dùn gan torí pé gbogbo orí wa dé bíbá ilé ní kò ṣẹ̀yìn yín, kò ṣẹ̀yìn Ọlọ́run. A dúpẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwa Iron Lady Igboho pápátá, a sọ fún yín pé ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ o, ẹ ṣé o.
Ṣé àwa ní stọ́ọ̀pù ẹ̀?
Ẹ jáde o, ẹ jáde o.
Ẹ lọ gbé fún bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀.